EFCC fojú àwọn eléyìí balẹ̀-ẹjọ́, ẹ̀sùn jìbìtì ni wọ́n fi kàn wọ́n. Àwọn aṣojú àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ nílẹ̀ yìí, Economic and Financial Crimes Commission (EFCC), ti fojú àwọn ọmọ yahoo méjì kan, Rahim James àti Chisom Okoye, balẹ̀-ẹjọ́ gíga kan nípìnlẹ̀ Kaduna níwájú adájọ́ AA Isiaka. Ẹ̀sùn pé wọ́n lo ẹ̀rọ ayélujára fi ṣe gbájúẹ̀ fáwọn aráàlú, èyí tí wọ́n sọ pé òfin orílẹ̀-èdè Nàìjíríà fajúro sí gidi, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi kan àwọn méjèèjì yìí. Àlàyé tí alūkkóró àjọ náà ẹ̀ka tìpínlẹ̀ Kaduna fi síta nípa bọ́wọ́ ṣe tẹ àwọn ọ̀daràn náà ni pé nílùú Àbújá tí wọ́n sá lọ lọ́wọ́ àjọ ọ̀hún ti tẹ̀ wọ́n kó tóó di pé wọ́n fọwọ́ òfin mú wọn padà wá sípínlẹ̀ Kaduna níbi tí wọ́n ti ṣẹ̀, kí wọ́n sì lè wáá fimú kàtà òfin. Aláròye gbọ́ pé onírúurú ẹ̀rọ ayélujára làwọn ọ̀daràn yìí máa ń lò láti fi ṣe gbájúẹ̀ fáwọn oníbàárà wọn, tí wọ́n á sì gba owó ńlá lọ́wọ́ wọn. Lójú ẹsẹ̀ tí wọ́n ti fojú wọn balẹ̀-ẹjọ́ tán ni àwọn méjèèjì ti ń jẹ́wọ́ pé lóòótọ́ làwọn jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn, ṣùgbọ́n kí adájọ́ ilé-ẹjọ́ náà ṣíjú àánú wo àwọn. Pẹ̀lú ọ̀rọ̀ táwọn olùjẹ́jọ́ yìí sọ ló mú kí ọlọ́pàá olùpẹ̀jọ́ KS Ọ̀gánládé fi rọ adájọ́ ilé-ẹjọ́ náà pé kó fìyà tó tọ́ jẹ wọ́n, kó lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn yòókù pé ìwà jìbìtì kì í ṣohun tó dáa rárá. Adájọ́ Isiaka sọ James sẹ́wọ̀n ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára tàbí kó san 50,000 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn. Bákan náà ni wọ́n ní kó juwọ́ $300 owó ilẹ̀ òkèèrè tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ fún ìjọba àpapọ̀. Ní ti Chisom, adájọ́ ní kó lọ ṣẹ̀wọ̀n ọdún 3 tàbí kó san 50,000 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn. Bákan náà ni wọ́n tún sọ pé kó juwọ́ fóònù Samsung Galaxy kan tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ sílẹ̀ fúnjọba àpapọ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.